بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. التكبير.
Allahu Akbar.
Alhamdulillah.
Àwọn fi kọ́ kí ó díẹ̀ díẹ̀ ní sí.
Àwọn àdẹ̀mọ́ Ọlọ́run fi yẹ yóò sì wúlò fún wọn, wọ́n sì ní àlùbáríkà. Tọ́jà jù nìyẹn o. Káwọn ọmọ wo ní àlùbáríkà, káwọn ọmọ wọ́n dààmú yẹn gan, wọ́n di àmúṣọlá, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ máa rí. Ọba tó wo ẹ̀yin ló wò wọ́n, yóò sì wo ẹ̀yin náà dalẹ̀ fún mọ̀mọ́. Bó ti wá léwu kó wò yín tó, lágbára Ọlọ́run, àwa lágbà àwọn òbí wa gẹ̀gẹ̀ sísàárè. Wọn ò ní máa fọwọ́ rọ́ wọn léjìká pé ẹ ságbà ká mú, kò ní bẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n dàgbà o, ṣùgbọ́n àwa lágbé wọn sí pẹ̀lú. Àwa náà sì ní mọ sàárè ọmọ. A ní kú bóbi bá ń bẹ láyé, ọmọ ò ní kú máa náà lọ́wọ́. Ọ̀là masha Allahu iná àdínà fún gbogbo àwọn ọmọ lápapọ̀.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Pé èèyàn kọ́kọ́ mọ̀ ìyá ọmọ olórin tí ìmọ̀ ṣe dáadáa yẹn, ọmọ náà ní problem Nàìjíríà, ó ní problem káàkiri ayé nísìn, wọ́n ń polówó rẹ̀ lọ́nà tí ọ̀dà òpó kò tẹ́lẹ̀ báwọ̀ ẹja ṣe dáadáa. Pé àkọ́kọ́ rí ìyá ọmọ níta báyìí pé ìyá oko owó tí wọ́n ná ní Nàìjíríà ní owó tá a ná Nàìjíríà, pé ìyá rẹ̀ ní ìjọ tí wọ́n gbé ọmọ òun lọ ẹ̀wọ̀n ni lọ́kọ̀tù. Tẹ́ bá rí bí ìyá rẹ̀ ṣe ń tẹ́ bá rí bí ṣe ń jòwèrè. Ìwọ Ọlọ́run, báwọn ọmọ ọwọ́ bá kó wa síta níbi ìdùnnú, níbi ayọ̀ ní kókó wa.
Àmín.
Ọba tó ti wá ní káwọn ọmọ tí wọ́n mọ dá àrán, torí pé aṣọ àrán, aṣọ tó bá wọ̀ tó lóye wọ̀ ni. Ọba tó ti ní káwọn ọmọ ọmọ dá àrán sí i lọ́rùn, bọ́n lọ́hùn fẹ́, àwọn ọmọ yìí ò ní dá ọ̀ràn sí i lọ́rùn. Wọn ò ní dá ọ̀ràn sí i lọ́rùn. Àrán tí wọ́n ti ń dáhùn, tí ń yẹ wọ́n, tí ń yẹ yín pẹ̀lú ògo Ọlọ́run, àtọkùnrin àtobìnrin wọn àtàwọn ọmọ ọmọ, àrán náà ni wọ́n mọ̀ dá, wọn ò ní dá ọ̀ràn. Ayé ò ní dáná sí wọn lọ́rùn. Àwọn náà ò ní dáná síra wọn lọ́rùn. Kí ló dá síra rẹ lọ́rùn yìí lọ́rùn? Àwọn náà ò ní dá síra wọn lọ́rùn. Aláàlùkọ́ra ni làbí. Ọba tó ti wá ní oúnjẹ ọmọ tó kò ní jó yín lẹ́nu. Ọba tó lóúnjẹ ọmọ tó kò ní jó yín lẹ́nu. Bẹ́ẹ̀ tí wọ́n á ń jẹ́ yìí kò ní yí dànù. Òbí mi rò kó oúnjẹ ọmọ àjẹdálẹ́nu àfi bírì. Òun náà ni ó tún àmọ́ pé tọ̀ inú ìtò fún mi ń gbà yẹn, àwọn èyí tí mo pamọ́ tí kí n lọ kó fún ọ, kó tiẹ̀ kọ́kọ́ mọ́ náà ná ọ̀dà mọ́tò tó ra fóun lọ́ọ́ tà á, lọ́ọ́ tà á. Ọ̀dà ilé tó Ọlọ́run kọ́ lọ́wọ́ àbí supermarket tó Ọlọ́run kọ́ òun, bóyá kọ́ tà á kó àwọn nǹkan gò túrú rẹ̀ lọ́wọ́. Irú rẹ̀ ò ní kàn yín lórí àwọn ọmọ. Irú rẹ̀ ò ní kàn yín lórí àwọn ọmọ. Gbogbo abiyamọ tòótọ́ tí ń dúró tọmọ nígbà ṣòro, tí ń dúró tọmọ nígbà wàhálà, tí ń dúró tọmọ pẹ̀lẹ́ mi pé yọ̀ọ̀dà bá wọn, torí pé ṣe gbogbo òbí náà ní abiyamọ. Ẹlòmíì wà káṣẹ, ẹlòmíì kan lẹ́ni ó bí ní òbí wọn ò sákàbùlà, kò láàánú, kò ládùúrótì, kò nífẹ̀ẹ́ràn. Ẹ̀yin tẹ́ ẹ ṣe wàhálà, ẹni ọ̀sẹ̀ gún sí yín náà ní ọ̀jẹ́. Ẹ ti ṣe wàhálà o, àsìkò sinmi. Ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, màmá Ibrahim, wọ́n náà súnmọ́ mi. Ẹ ti ṣe wàhálà o, màmá, ẹ jẹ́. Bẹ́ẹ̀ bá wá ń jẹ́, kò ní ha yín lọ́rùn, kò sì ní yí dànù. Látòrí Ájì Ibrahim tó fi dé orí Yusuf, Aja Zainab, Aja Mariam, Balkis, olókọ ìyàwó mi lélẹ́yìn o.
Orúkọ tí dáàdi wa sọ nìyẹn.
Masha Allah, tabarakallah. Ìyàwó mi ní jẹ́ Balkis.
Ẹ̀gbọ́n wa ló ń jẹ́ Zainab, èmi Ibrahim, lẹ́yìn yẹn Yusuf, Mariam pẹ̀lú Balkis.
Masha Allah, tabarakallah. Ọlọ́run ó sì Jamal, Jamal dini wa dunya.
Àti Jamal. Yeah, Jamal.
Jamal dini wa dunya. Gbogbo wọn ni wọ́n lọ àlùbáríkà.
Àmín.
Màmá, èrè lẹ́yìn tí ń jẹ báyìí o.
Sir? Alhamdulillah.
Ẹ sì jèrè náà dálẹ́. Lérí àwọn ọmọ náà lẹ ṣe wàhálà títí. Ẹ ṣe wàhálà 20 ọdún sẹ́yìn, ẹ tún ṣèṣe. Because Ẹ wo abiyamọ. Àṣẹ ògbẹ́ tí ọba fẹ́, tí ọba mú nǹkan lẹ̀, kò ní mú nǹkan kan lẹ̀. Sẹ́rí ẹ̀dá tó bá fẹ́ mú nǹkan nílẹ̀ yóò mú nǹkan kan sílẹ̀. If you want to take something on ground, you have to put something on ground. Kí àgbẹ̀ ó tó máa wa nǹkan nínú ilẹ̀, ó kọ́kọ́ gbìn nǹkan sí inú ilẹ̀. Níjọ́ tí àgbẹ̀ ń gbìn nǹkan yẹn, ó lè jẹ́ pẹ̀lú ogun, ó lè jẹ́ pẹ̀lú dààmú, pẹ̀lú stress. Ṣùgbọ́n ọjọ́ tí àgbẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní wa nǹkan tó gbìn yẹn, yóò dẹ̀rín, torí pé ohun tá a bá gbìn máa dọ̀pọ̀ ni. Ọba tó ti wá sọ wàhálà, ìdààmú lórí ọmọ tó wá sọ di farabalẹ̀ lónìí, kò ní di ìjayà mọ́.
Àmín ya Allah.
Ẹ wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Àmín.
Pẹ̀lú òkú Ọlọ́run látòrí Ali Ibrahim, Ajá Zainab, Ajá Mariam, Yusuf, Balkis, Jamal, Jamaluddin, gbogbo wọn pátá Ọlọ́run ó pè wọ́n léyàn.
Àmín ya Allah.
Ọlọ́run ó nàró wọn ni o.
Àmín.
Ó ti wá nàró Haji Ibrahim, òun náà wá ń fa ogun àwọn yòókù báyìí pé ọya káfáráwá káfáráwá kò ní jábọ́.
Àmín ya Allah.
Àwọn tó kù náà tún gòkè.
Àmín ya Allah.
Òun náà wá ní dúró sójú kan.
Àmín.
Haji Ibrahim ẹ̀ ní dúró sójú kan.
Àmín ya Allah.
Sàbíkì ẹ̀ ò ní dúró sójú kan. Sàbíkì ẹ̀ ò ní dúró sójú kan. Sàbíkì ẹ̀ ò ní dúró sójú kan. Aládùá ni ọ́, onígbàgbọ́ ni ọ́, wọ́n fúnra ẹ̀ ṣàdúà, ó jókòó bẹ lọ́hùn. Kódà bẹ́ẹ̀ lómi bá kọ́ rí yóò pé chief imam ni. Fẹ́ràn yáṣẹ́ òní, yáṣẹ́ òní Alhaji Ibrahim yìí ṣàdúà kẹ́mọ́ yàtọ̀ sí kéèyàn pé ẹ máa ṣàdúà fún mi, kéèyàn fúnra rẹ̀ ó tún ráyè máa ṣàdúà. Ìtọ́ wa ga jù ń bẹ̀ ní sàárà. Ah, Alhaji Ibrahim máa ń tọrẹ. Ọlọ́run máa tọrẹ fẹ́yìn náà.
Àmín ya Allah.
Ọrẹ fàbá Ọlọ́run máa tọrẹ.
Àmín.
Gbogbo àdúrà tá a ṣe lójú lẹ́yìn ní kọ̀kọ̀ ní gbangba Ọlọ́run gbà. Mọ̀mọ́ lèmi wá bá dúpẹ́ ni mo sì wá kí wọn kú oríire. A wá sí alámúnásìrá alámútàrà kẹfà. Ànábìlẹ̀ ni ọba kí méjèèjì yìí, ogun yé ẹgbà mi kò ní bá.
Àmín.
Ànábì sallallahu alaihi wasallam ó ní mọ́ kàrá àlámù àlámù. Ẹni yóò tó bá kà àlámù àlámù àlámútàrà kẹfà, ogun káwọ́ lérí fẹsẹ̀ jẹlẹ̀, wọ́n ní yóò kú ni kò ní kàn. Náà láàbì ṣàdúrà fún yín, àwa ka fati àkàlẹ̀ tì yín nù. Àwa ṣe àyàtàlẹ́ kùrùsí fáwọn ọmọ pẹ̀lú àtáyà kan tí wọ́n nù. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́, yóò mọ̀ dùn, yóò mọ̀ dáná. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́hún, yóò mọ̀ dán, yóò mọ̀ dùn náà. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́hún, ẹ máa yọ̀ náà ni ẹni má bàa jẹ́. Ẹ máa yọ̀ náà ni ẹni má bàa jẹ́. Ẹ máa yọ̀ náà ni ẹni má bàa jẹ́. Ẹ wá wo èrè ọmọ, kọmọ tọ́jú òbí ẹ kó wo pé ìyá mi látogún ọdún ó fara ṣèṣe rí fún wa. Ọya Ọlọ́run ti kẹ́ wa nísìnyí máa bọ̀ ní ààyè tó ga yìí wá gbà tọ́jú tó péye. Ah, Ọlọ́run jẹ́ mi ó lè tọ́jú àwọn òbí mi dáadáa bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ lè tọ́jú ìyá mi dáadáa bẹ́ẹ̀. Kí n tọ́jú ẹ̀ kó tún dọmọ tuntun. Ẹ wo bójú yín ṣe ń dá màmá. Ọlọ́run dákun tọrọ bẹ́ẹ̀ kí ìyá mi náà kí n tó kó tó di ọmọ tuntun kó máa yọ̀ bọ̀rọ̀bọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Bẹ́ẹ̀ ni ó rí. Bẹ́ẹ̀ ni ó rí. Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ Ọlọ́run ti gbọ́wọ́ yín. Tábàlà ànábì gbọ́wọ́ èèyàn. Ànábì yẹn dẹ̀ gbọ́wọ́ ẹ̀dá. Kẹ́dá wo tó mọ̀ nira mọ́. Èmi kọ́ ni mo gbọ́wọ́ yà ànábì lọ gbà o. Ọlọ́run tó lọ́wọ́ lọ gbà o. Bọ́lọ́run ṣe wá tẹ́wọ́ gbọ́wọ́ yín lára tèmi o. Ìdùnnú yín ní ọmọ pọ̀ sí. Ìfarabalẹ̀ yín ọmọ pọ̀ sí. Ìbùkún yín ọmọ pọ̀ sí. Ayọ̀ yín ọmọ pọ̀ sí. Bẹ́ẹ̀ bá sùn tẹ́ bá jí nínú dùnnú.
Àmín.
Bẹ́ẹ̀ bá jẹ tẹ́ bá mu nínú dùnnú.
Àmín.
Gbogbo ọmọ tóun náà fẹ́ bẹ́ẹ̀ máa ṣàdúrà fáwọn òbí yín kárakára. Kódà Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní ọmọ tó bá kọ̀ láti máa ṣàdúrà fóbi ẹ, kódà kó bìrì ọmọ sí láyé mọ́, wọ́n lọ́mọ tó bá kọ̀ láti máa ṣàdúrà fóbi rẹ̀, wọ́n lọ́lọ́run ó kàn tá àrísìkò rẹ̀, Ọlọ́run ó tilẹ̀kùn àrísìkì rẹ̀. Ìwọ́n tó sì lóbi láyé o, ọba ní owó tó ní nǹkan kan ìyẹn náà fìlà tán, ṣàdúrà láàárọ̀ pé wọ́n lọ́hùn, ìyá mi o, bàbá mi o, ṣàdúrà fún wọn, ọ̀nà rẹ̀ ọ̀la. Màmá ìdùnnú ní ọmọ jẹ́ ti.
Àmín.
Alámúnásíra alámútàrà kẹ́ bàbá tíà. Bismillahir Rahmanir rahim. Alámúnásíra laka sadrak wa wada'na anka wizrak
allazi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab. Bismillahir Rahmanir rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi
رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
Látòrí Ajá Zainab, Haji Ibrahim, Haji Yusuf, Haji Mariam, Ajá Mariam àti Jamaluddin Balkis, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá mójútó wọn.
Àmín.
Ayatul Kursi àtàyà.
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
بسم الله الرحمن الرحيم.
التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
أشهد أن لا إله إلا الله
وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وسلم. آمين.
Bó ti máa rí nìyẹn.
Àmín.
Bá ti wá wọ bí lónìí, kí bùkún ọmọ wọ bí.
Àmín.
Gbàdúrà ọmọ wọ bí.
Àmín.
Káànú ọmọ wọ bí.
Àmín.
Orí ọmọ wọ bí. Èyí tó ti wà ń bí kọ́ ọmọ jáde.
Àmín.
Ó tún máa lọ bí ọ̀pọ̀ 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 orí síwájú.
Àmín.
Iná máa mú ìkú ìsára ọ̀dà ṣe yá.
أن يقول له كن فيكون.
Wàlà hawla
ولا قوة إلا Àmín.
Ọlọ́run gbàdúrà wa o. Ọlọ́run gba sàrà wa. Ọlọ́run gbà níyà wa. Subhana rabbika.
رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب صلى الله عليه وسلم.
Asalatu ala nabiyil karim.
Ya ṣeun, ya ṣeun, ya ṣeun. Alhamdulilayi.
Alhamdulillah.
Ìrètí ní àṣojú ẹ̀mí gba ọmọ yẹn dàgbà lójú.
Àmín.
Bó a ṣe lè mú kẹ́ pẹ́ láyé tó ẹni fojú mọ sáré ọ̀hún.
Àmín.
Àwọn òbí tí yóò ní fojú mọ sáré ọ̀hún.
Àmín.
Iṣẹ́ Rasulullah tẹ́gbẹ́ dání, iṣẹ́ Rasulullah tẹ́gbẹ́ dání, iṣẹ́ Rasulullah tẹ́gbẹ́ dání, ẹ̀ ṣe débi ayé.
Àmín.
Ọlọ́run awọlá alẹ́ ẹ̀ tí ń jẹ́ Kaaba, Ọlọ́run á gbàdúrà yín.
Àmín.
Ọlọ́run awọlá àtìrẹ̀ tí ń jẹ́ Kùránì, Ọlọ́run á gbàdúrà yín.
Àmín.
Ọlọ́run awọlá ọ̀rẹ́ tí ń jẹ́ mọ́mọ́ sábà, Ọlọ́run á gbàdúrà yín.
Àmín.
Ọlọ́run awọlá Bẹ́tì Latif, Ọlọ́run á gbàdúrà yín.
Àmín.
Ọlọ́run awọlá Mọ̀kámọ́ Ibrahim, Ọlọ́run á gbàdúrà yín.
Àmín.
Ọlọ́run awọlá Sàfà Àtìmọ́rọ̀, Ọlọ́run á gbàdúrà yín.
Àmín.
Ọlọ́run tó wá fi sọ́mọ̀ búra bí aṣọ bá mi bàṣírí.
Àmín.
Ọlọ́run tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni á bá mi bàṣírí.
Àmín.
Ọlọ́run tó fi owó tó fi bàṣírí ẹ̀kọ́ á bá mi bàṣírí.
Àmín.
Ọlọ́run tó fi orí tó fi bàṣírí á bá mi bàṣírí.
Àmín.
Mi ò ní nǹkan méjì o, àyàfàdúrà. Ẹ̀gbọ́n ní ìgbóni kan tí máa ń dání. Èmi kan sára
Sọlọ́hun ọba, èmi kan sára sọlọ́hun ọba, ọba tí ó dójú àdúrà tì mí, ọba tí ó dójú àdúrà tì mí, èmi kan sára sọlọ́hun ọba.
Subhana rabbika.
رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.